Ẹ kí dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ó sad wípé fídíò lady tó parẹ́ yẹn mo ṣe rí, but àánú tó ṣe mí ni àánú àwọn ọmọ ẹ̀, and ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé jọ nítorí Ọlọ́run, you need to speak out. Kò wá àwọn tó máa sọ̀rọ̀ ẹ fún tó bá ń go through nǹkan, àwọn tó bá ń trust, tó mọ̀ wípé wọ́n máa ní understanding pẹ̀lú ẹ, wọ́n máa lè calm ẹ, wọ́n máa lè pacify ẹ, wọ́n understand what is mental health, what is depression. Kò ń ṣe gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí kínní ẹlòmíì lórí ayélujára, lórí blue app, kò ṣe gbogbo wa náà la ṣe pé kínní. Ẹlòmíì wà tó jẹ́ pé kò sí nǹkan kan tó lè ṣe mọ́ láyé ẹ̀jọ̀ nǹkan tó ń ṣe yẹn. Ẹlòmíì wà tó jẹ́ pé aṣọ òyìnbó á ṣe gbogbo ẹ̀, but kò sí nǹkan kan lágbárí ẹ̀. Bọ̀bọ̀ Brain Jotter yìí, ó ṣe skit kan láàrin àwọn ọmọ ghetto àtọmọ kan tó ń ṣe, ó wá fún wọn ní test, ọmọ yẹn ò mọdò, ó wá ní "It's not by English o." Ẹlòmíì aṣọ òyìnbó á ṣe gbogbo ẹ̀, but kò sí nǹkan kan lágbárí ẹ̀, kò mọ nǹkan kan. Ẹlòmíì wà á rí ó daṣọ èèyàn bóra bọ́, ẹranko nínú àwọ̀ ènìyàn ni. So please, when you are going through stress, kò sí nǹkan kan méjì tó ń fóbìnrin ní stress láyé yìí, òun ni marriage. Ìwọ ló dẹ̀ fẹ́ jẹ́ kí marriage kò fún ẹ ní stress. Marriage ò worth láti fún ẹ ní stress. Àwọn èèyàn overrate marriage ni. Àwọn ẹ̀rù kan wà tí àwọn èèyàn kì í fi ń ba àwọn èèyàn nínú marriage tí kò jẹ́ pé kò sí ẹ̀rù ń bẹ. Tó bá wà nínú marriage, tó wà in love, ṣe mọ bí heart ẹ ṣe máa palpitate, especially ẹni tó love tó bá ń fún ẹ ní ìbànújẹ́. Tó bá ń wà ní marriage tó jẹ́ wípé o ò ní attention, gbogbo nǹkan tó dẹ̀ gbélé ayé ṣe, o like ọmọkùnrin, o love ọmọkùnrin. Nígbà míì tọkùnrin bá rí pé o love òun jù, o ò lè do without òun, ìgbà yẹn náà máa ń take it for granted. Òyìnbó ní Haúsá ní ṣó ṣe é rí. Ìgbà yẹn náà máa ń feel wípé o ò lè dín pẹ̀. And àwọn ọkùnrin tó máa ń ṣerú nǹkan báyìí fáwọn obìnrin, àwọn ọkùnrin tó yẹ pé tó bá rí wọn tà wá ní wọn ò lè jẹ kankan tán, wá ní wọn ò lè sẹ̀rọ̀ ẹnu wọn tán. Níbi tí ó tún wá bàjẹ́ dé, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń claim, wọ́n máa ń present fáwọn èèyàn páwọn lẹ́sìn. Wọ́n máa ń claim, wọ́n dẹ̀ máa ń present fáwọn èèyàn páwọn lẹ́sìn. Tó bá jẹ́ èyí tó jẹ́ mùsùlùmí nínú wọn, wákàtí 5 ẹ̀ ò ní dí. Tó bá jẹ́ èyí tó jẹ́ Kìrìsìtẹ́nì nínú wọn, in fact, o ò ní hardly ló fi máa rójú ẹ̀ nílé. Church, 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 church ni. Ṣùgbọ́n nítorí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé táwọn èèyàn bá wá bá mi, màá ní má sọ̀rọ̀ ẹ̀sìn, má sọ fún mi pé Christian ni ọ̀ Muslim, nítorí àwọn ọmọ oríta tí wọn ò ní ẹ̀sìn kankan, wọ́n wà reliable, wọ́n gbọ́n, wọ́n wà peaceful ju àwọn tán láwọn lẹ́sìn lọ. Nítorí ẹ̀, tó o bá jẹ́ obìnrin tó fẹ́ fẹ́ ọkọ, má fi ẹ̀sìn tí ọkùnrin ń ṣe, má fi ní relationship, má fi fẹ́ ọkọ. Ó lè má jẹ́ gbogbo wọn, bọ́ ọ̀pọ̀lọpọ̀ fún ẹni tó ń ṣe ẹ̀sìn in moderation, ẹni tó jẹ́ pé tó bá kí wákàtí kan, ó lè má rántí kí wákàtí kejì. Ẹ̀mí Ọlọ́run máa ń gbénú wọn ju ọ̀pọ̀lọpọ̀ tó láwọn kí wákàtí 5 lọ. Wá ẹni tó jẹ́ pé bóyá lẹ́ẹ̀kan ló ń lọ sí church láàrin oṣù kan, ẹ̀mí Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run máa ń wà nù wọn ju àwọn tó ń kú sí church lọ. Má fi ẹ̀sìn fẹ́ ọkọ. Má fi pé èèyàn jẹ́ tí ojú ẹ̀ kù. Ó better kó tiẹ̀ fọ́mọ ọ̀rá ìsà, kó fọ́ ọmọ tó mọ̀ pé ó lè jẹ̀gò lórí èèyàn wá tí mo bó ṣe máa mú ara ẹ̀ ju ẹni tó jẹ́ wípé ó fi tọ́ dúdú sínú, eku ẹ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, oúnjẹ lé lọ. So mo understand pé èèyàn máa ń wà depressed nínú marriage. Mo understand wípé heart èèyàn máa ń palpitate. Mo understand wípé àwọn ìbẹ̀rù kan, àwọn nǹkan kan kó kí ó máa run through your spine. Mo understand, but jọ nítorí Ọlọ́run, wá èèyàn tó máa sọ̀rọ̀ ara ẹ̀ fún, tó wà reliable, tó ní knowledge, tó lè pacify ẹ, tó lè calm ẹ, tó lè sọ àwọn ọ̀rọ̀ ìtùnú fún ẹ. And don't, tó bá ti rí ọkùnrin tí ò wà reliable, ọkùnrin tó ò fún láyọ̀, ọkùnrin tó bá ń hurt ẹ ò deserve love ẹ. Ọkùnrin tó bá ń hurt ẹ ò deserve faithfulness ẹ. Ọkùnrin tó bá ń hurt ẹ kò deserve òótọ́ fún òótọ́ ẹ. Àwọn kan ti ṣerú ẹ̀ rí, wọ́n padà jáde ni. Ọkùnrin tí ò bá fún ẹ láyọ̀, má wulẹ̀ sọ pé dandandan àforí àfọrùn. Kò máa ní plan B, kò máa prepare ara ẹ pé marriage máa padà túká. Ọkùnrin tí ò bá ti fún ẹ láyọ̀, máa kò máa prepare ara ẹ pé marriage máa padà túká, kò lè ever fún ẹ láyọ̀.
Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé kò sí bó ṣe lè ṣe fún wọn tó, ọ̀pọ̀lọpọ̀ wọn náà dẹ̀ máa ń lẹ́sìn, kò sí bó ṣe lè ṣe fún wọn tó, they will always find fault in you. So má wulẹ̀ dààmú ara ẹ̀. Don't go extra mile to satisfy any man. Respect ẹ̀, ṣètò ẹ̀ bẹ̀. Tó bá ti rí pé gbogbo nǹkan tó ń put in, pàbó ló ń já sí, má dààmú ara ẹ̀. Look for an alternative. Start planning plan B. Start looking for a plan. I mean, start making a plan. Start reorganizing yourself, reevaluating yourself, reassessing yourself, kó dẹ̀ mọ bó ṣe máa plan ara ẹ̀, nítorí pé mo understand that feelings of omo, that coldness tó máa ń wá tí ẹni tó bá nífẹ̀ẹ́ sí bá hurt ẹ, bó ṣe máa ń rí nínú heart èèyàn, pé ara èèyàn ṣe máa ń heavy, bí orí èèyàn ṣe máa ń heavy. O ò ní wà motivated mọ́, wàá wà cold, everything máa, gbogbo ayé máa súyàn, ayé èèyàn máa dàbẹ́ nípa ayé ti fẹ́ polúkúmuṣu. At that time, you need someone to talk to, kò bá jọkùnrin. At that time, you need somebody that tó máa máa pacify ẹ, tó máa máa fọwọ́ gbé ẹ ní shoulder. At that time, don't think about wípé o fẹ́ ṣòótọ́ àbò fẹ́ wà faithful, o fẹ́ wí mọ́mọ́ nínú marriage. At the time tó bá ti ń jí, tí o ti ń rí pé every time orí ẹ ti ń heavy, o wà motivated mọ́, wàá kọ̀ jí, gbogbo ayé á kọ̀ sú ẹ, gbogbo nǹkan sú ẹ. Ìgbà yẹn, o má look for wípé o fẹ́ ṣe tòótọ́ nínú marriage mọ́. At that time, don't say God is faithful. God is faithful, but not in that kind of. You have to be honest sí ara ẹ nígbà yẹn. You have to be faithful sí ara ẹ nígbà yẹn. At the time tó bá ti ń feel heavy, tí orí ẹ ti ń dàbẹ́ ni pé ó fẹ́ blow, ìgbà yẹn òun kì í ṣòótọ́ mọ́ nínú marriage. Ìgbà yẹn, you have to, ó ti di survival of the fittest. Ìgbà yẹn, ó láti wàá ti máa ní plan B. Ìgbà yẹn, ó ti ń pọkàn ẹ pọ̀ síbì kan pé ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ló máa já sí. Nítorí tó o bá máa look for an alternative, tó o bá look for happiness elsewhere ńgbà yẹn, òun ló máa ń result sí irú bí tí ọmọbìnrin yẹn, ó máa ń result sí irú nǹkan tí ọmọbìnrin yẹn ṣe. Òun kọ́ ló máa kọ́kọ́ fẹ́ married man, but tí married man bá ti sọ fún ẹ pé, married man tó bá ti sọ fún ẹ pé mi ò fẹ́ yàwó, jẹ́ a máa dóra wa ni, olóòótọ́ èèyàn ni, abide by it. Tó o bá gbọ́, máa rìn lọ. Kò ṣe dandan ni kò dúró sínú ẹ̀. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, fílẹ̀ kó máa lọ. Má force ara ẹ̀, má sọ pé o fẹ́ foyún tie ẹ̀ down. Tó bá ti lóyún kan tó ti abort ẹ̀, má jẹ́ kí mi ìṣẹ̀lẹ̀ mọ́, kó ní kálukú máa lọ́n lọ ẹ̀ tó. And kò dẹ̀ sóbìnrin tó ń lóyún mistake. Tọkùnrin bá fẹ́ dóbó, ọkùnrin kọ́ ló yẹ kó wá condom, ìwọ ló yẹ kó protect ara ẹ̀, torí àwọn náà nípa làwọn tó fi ń kanyọ̀. Tó bá ti mọ̀ pé ò foyún, na condom sí, kó lo condom. Tó bá wá lóun ò lo condom, gbé báàgì ẹ kó bọ́ta, kó máa lọ. Nǹkan tó da ò kí ń tán láyé. Tó bá ti tí marriage bá ti dé stage tó jẹ́ wípé orí ẹ̀ ti ń heavy, o ti ń ro ìyá ò bá bàbá tán, o fẹ́ dìde láàárọ̀, o kò tún wí, kò tún sùn, depression ti ń set in, o kò oúnjẹ òwú ẹ jẹ, o ti ń lose appetite, gbogbo àwọn nǹkan tó máa ń find joy nínú ẹ̀ tẹ́lẹ̀, ó ti ń sú ẹ àti ṣe, depression ti ń set in. Ẹ wàá kọ̀ déédéé jókòó, á kọ̀ máa wù ẹ́ pé kó máa sunkún, depression ti set in. At that time, go and look for an alternative tó máa make ẹ happy. Let anybody, jẹ́ kí anybody sọ nǹkan tó bá fẹ́ sọ. Whatever anyone says should not be your problem. Tó bá ti ń gba òtún wọlé, at that time, kò sóòótọ́ mọ́. O fẹ́ survive, o dẹ̀ fẹ́, o fẹ́ live. At that time, tó bá lọ sólòṣà, o lè dágbére Mushin, otherwise o kò máa kú. I'm telling you, tí ìdùnnú ẹ bá wà lólòṣà, tó dẹ̀ ti mọ̀ kán máa wẹ́ ẹ débẹ̀, mọ bó ṣe máa ṣe ra ẹ. Tó bá jẹ́ pé ibi tó ò lè nígbà míì, o ò lè kùgbìrì kó kúrò ní marriage, o máa ní láti plan. Whilst you're planning, tí o dẹ̀ ti pé orí ẹ ti fẹ́ blow, make ara ẹ happy. Whatever makes you happy, do it. Ẹ má jẹ́ kó dé stage wípé ẹ lọ ń commit suicide. Wọ́n overrate marriage fún yín ni, honestly. Ẹ obìnrin tó bá tó gbangba sùn lọ yẹ, tó dúró déédéé, tó dúró déédéé, tí ẹgbẹ́ ẹ lè yọ irú èmi sìn lẹ́ni o, lẹ́ni tílẹ̀ mọ́ yìí, wàláì, bùkátà ₦10 million ò lè bá mi láàbò. Obìnrin tí ò bá tí tó stage yẹn pé níwọ̀n bá táṣẹ́rẹ̀ tèmi o, pé bùkátà ₦10 million pé sáré kò lè bá mi láàbò. So obìnrin tó bá dúró déédéé bẹ́ẹ̀ yẹn, tó mọ̀ pé o ò ní overrate marriage, o ò ní sọ pé tó bá sí, wọn ò ní máa sọ fún ẹ pé tó bá sí nílé ọkọ wàhálà ni. Wọ́n overrate marriage fún ẹ ni.
Tó bá ní marriage tó dáa, tó fi ẹ́ lọ́kàn balẹ̀, dúró tì í, fẹ̀yìn pọn kọ yẹn dì í mú. But marriage tí ò bá ti, tó bá ti treat ẹ bí trash, ìwọ náà treat ẹ bí ìgbálẹ̀. Yes, tó bá gba olóòṣà kó gba Mushin, dìgbà tó máa ní plan yẹn, dìgbà tó máa execute plan tó ní. Otherwise you run mad, wàá ní depression. At the end of the day, tó bá ti ní depression, libido ẹ̀ gan á decline, á down, libido ẹ̀ á lọ, á nose dive. O ò ní lè ṣe nǹkan kan mọ́. Wàá máa wọ bùbá red, ìró green, a máa ń rí wọn láàkákiri, irun ajámọ́ ẹ lórí, ayé àporúkúmuṣu. Wàrà sọkùnrin tó dẹ̀ ń títorí ẹ̀ ṣe ń gbádùn ara ẹ̀. My dear, wà láìtàláì, tó bá ti tó stage oníyà, bí tiẹ̀ ò ṣe ní mítà, tiẹ̀ náà ò ní mítà. Mi ò ní kó ṣe dandan ni pé kó o dóko, but àwọn ọwọ́ kan wà, àwọn cuddling kan wà, TLC kan wà táti ẹ̀ tí kọ́kọ́ pàbànújẹ́ rẹ náà. Tí ọkùnrin bá ti lóhùn òfin láì, because àwọn kan wà, kò sí bó ṣe fẹ́ ṣe é, wọ́n wáyé láti banú obìnrin jẹ́ ni. Tó bá ti bọ́ sọ́wọ́ irú àwọn yẹn, tó dẹ̀ ti gbìyànjú, tó bá ti rí pé o ti ń feel láàárọ̀ kùtùkùtù, o ti ń feel heavy àárọ̀ kùtùkùtù, o wà motivated mọ́, orí ẹ̀ ti ń heavy, ó ti ń dàbẹ̀ pé wọ́n ń send iná sínú spine ẹ̀, sínú ara ẹ̀ gbogbo, o ti ń weak, o ti lose appetite, o ti lose oorun. Hey, hey, lọ wá happiness. Whatever ẹni ẹlẹ́nu ló, don't overrate marriage. Marriage supposed to make you happy. You're supposed to feel on top of the world when you are in a good marriage. Marriage tó bá ti ń jẹ́ kí orí ẹ kó máa heavy, whilst you're planning, making your plan, also make yourself happy. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Ìṣàbáríkòlò.com mi ní kẹ́ má ṣe show fún mi o. Mo láwọn show kan tí mo fẹ́ ṣe níjọ́ Saturday. Ẹ mọ̀ pé mi ń ṣiṣẹ́ àti múra ibi iṣẹ́ báyìí. Ẹ káàárọ̀.